Kú ìkàlẹ̀ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa, ẹ̀yin olólùfẹ́ Polymath Digital Language. A kú iṣẹ́ tòní. Ohun tí a mú wá sí etí ìgbọ́ yín ní tọ̀sán tòní ni ọ̀rọ̀ nípa aláboyún. Ta ni eléèbó ń pè ní aláboyún? Aláboyún means a pregnant woman. And in Yoruba, when you want to call a pregnant woman, you call her aláboyún. So how do we greet a pregnant woman? Ọ̀nà méjì àbí bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń kí aláboyún. Àkọ́kọ́ ni ẹ kú ìkúnra o. Ìkejì ni àfọ̀n á gbó kó tó wọ̀. Ìkẹta ni àbíwẹ́rẹ́ o. Báyìí ni a ṣe ń kí àwọn aláboyún. Ní báyìí, mo fi àkókò yìí kí gbogbo ẹ̀yin aláboyún níbi gbogbo tí ẹ wà, nílé lóko, nírìn àjò tí ẹ̀ ń gbọ́ mi pé ẹ kú ìkúnra níbi gbogbo tí ẹ wà. Wẹ́rẹ́ la ó gbọ́ o. Àfọ̀n yín á gbó kó tó wọ̀. Bí ẹ ti ń fi orókún ọ̀tún kúnlẹ̀, lẹ ó sì máa fi tòsì dìde. Bẹ́ẹ̀ ni ó rí o, láṣẹ Èdùmàrè. Ire o, ó dàbọ̀.